Tẹ bá wò nísìn, àwọn èèyàn máa béèrè pé ó ṣe jẹ́ àwọn tó wà nílùú òyìnbó nìkan ni wọ́n ń fẹ́ Yorùbá Nation. Àà, kò lè já wa nìkan. Àtẹ̀yìn tí ẹ wà nílé àtàwa tá wà níta. Bẹ́ẹ̀ bá lọ sí Lagos State, ọmọ Yorùbá wà níbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí Ogun State, ọmọ Yorùbá wà níbẹ̀. Ọ̀yọ́, Kogi, Kwara, Ondo, Èkìtì, Ọ̀ṣun, ọmọ Yorùbá náà wà níbẹ̀. Ìyàtọ̀ tó kọ̀ wà níbẹ̀ ni pé àwa tá wà níta àtẹ̀yin tẹ́ wà nílé, àwọn málà Fúlàní, àwọn ló jẹ gàba lórí wa. Wọ́n wá ń lo àwọn olóṣèlú oyè yìí nísìn. Àwọn olóṣèlú yẹn ni wọ́n wá fi ń darí wa, tó fi di pé bẹ́ẹ̀ bá gbin nǹkan ní oko nísìn, ẹ lè lóko yẹn mọ́, nítorí pé wọ́n ti da màálù síbẹ̀. Ṣé wàá rí àwọn tó ń da màálù yẹn, wọ́n máa ń pè wọ́n ní ISIS. Àwọn ni terrorist. Ah, ẹ tí gbọ́? Ṣe mọ̀ pé Nàìjíríà òun ni number 3 ní gbogbo àgbáyé? Bí ilé ayé ṣe pọ̀ tó, bí ìlú ṣe pọ̀ tó ní gbogbo àgbáyé, a ní bí almost 192 countries ní gbogbo àgbáyé. Àwa ní number 3. Ẹ má ní mo, ẹ má ní gbọ́ lẹ́nu mi o. Àwa ní number 3. Ẹ̀yin náà lè lọ check ẹ̀ under ibi tó ń pè ní Global Terrorism Index. Àwa ní igbá kẹta ní gbogbo àgbáyé níbi tí terrorist pọ̀ sí jù. Ṣé irú ìlú yẹn lẹ fẹ́? Irú generation wo lẹ fẹ́? Ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Yorùbá Nation, ká lè sún síwájú, ká lè tètè kúrò nínú Nàìjíríà. Tá a bá ti gba ilẹ̀ wa nísìn, à lè defend the border wa. Ẹni tó bá fẹ́ wọlé, tó bá fẹ́ bá wa ṣe, à mọ ẹni náà. Ọmọ kó bá lọ sílùú òyìnbó nísìn, wàá fẹ́ mọ irú èèyàn tó jẹ́. Tó bá jẹ́ ẹni tó lè gbé pẹ̀lú wa, á gbé pẹ̀lú wa. Ìyẹn míì pé a máa lé gbogbo Haúsá kúrò, a máa lé gbogbo Ìgbò kúrò, àbí gbogbo àwọn ẹ̀yà tó kù, àmọ́ a máa mọra wa. Ǹjẹ́ wọ́n ọmọ ẹni tẹ́jọ́ ń gbé ní gbogbo state tí mo dárúkọ yẹn? Security ó máa wà fún wa, ìdáàbòbò.